آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Adágbẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala, àtọ́rọ̀ kí àti kẹfà nàbà Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sọ̀hábà al-kiram tó náà fi dára tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, akẹ́rẹ́ àkábọ̀ sí dára àkókò yìí. Ẹ̀rí ní tí a fẹ́ pera wa sákèésí, ó jẹ́ pàtàkì kọjọ́ tó lọ jù báyìí lọ, àti síwájú kí àwọn aburú míì kó tún tó mọ gun orí rẹ̀, torí wípé èyí tó sì ṣe bí ẹni lọ díẹ̀ tí èyí tí ìtànlẹ̀ tí sì ń jà lọ́wọ́lọ́wọ́ yìí kì í tí ì tán. Ó sì dìgbà tí a bá tó dégbẹ̀yìn December yìí kó tó ṣe bí ẹni tán. Wá dì mú o, gbogbo nǹkan bá wà lè gbé lọ́wọ́ báyìí nísìnyìí nínú aburú, nínú ntí ọ̀bẹ sìn Ọlọ́run lọ, nínú ntí ọ̀jọ́ mọ́lànà tànàbí Muhammad, tí wọ́n bá ti dì í mọ́wọ́ lásìkò yìí, wọ́n ní jùlẹ̀ mọ́. Ntọ́fà tí mo fi sọ léyìí ni pé lọ́dún díẹ̀ sẹ́yìn, àwọn tí mo dárúkọ yìí àtàwọn míì bíi tiwọn náà, wọ́n ń jáde in mass láti mọ wá mọ support buoyantly ní tí ò sínú ẹ̀sìn Ọlọ́run. Àwọn tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, àwọn ọmọ kan oníwọ̀nranwọ̀nran kan bí ẹsẹ̀ àdúgbò báyìí, àwọn ni wọ́n ń kọrin tán láwọn ń ṣègbè tí wọ́n láwọn jẹun Kírísímàsì. Wá wò lọ́dún yìí báyìí nísìnyí, ẹnu mọ̀ pé àwọn kan ti rí múnú wọn ń wò lọ́dún yìí báyìí, wòye àwọn tí wọ́n jáde. Kíní yìí kágbákò bẹ́ẹ̀ lòmíì, ó rò pé oríire nítorí kí ló àgbákò tó kó bá ó fún popularity. Ó kádánwò bẹ́ẹ̀ lòmíì. Subhanallah, Ọlọ́run kó ṣàánú wa o. Gbogbo orí tọ́lọ́run bá ṣe fún wa tí ó wàá sọ wá di àgbákò, tí ó wàá kiri ibú bá wa, Ọlọ́run mọ́ṣá ṣàánú wa. Gbogbo oore ayé tọ́lọ́run ó ṣe fún yàn tí yóò padà wá máa bọ́ sínú àdánwò ńbẹ, Ọlọ́run mọ́ṣá là wá ńbẹ. Adákùn sàmì àdúrà yìí fa àbùkátà sí kásàmì rẹ̀. Ẹ rí i pé jọ́tẹ̀gbọ́n ti lọ sí ìlú èbó tán ti dé ní wọ́n ràn wọ́n ti ń bẹ lẹ́nu wọn. Ọ̀hún náà wọ́n ti bẹ̀rẹ̀ wọn nígbà náà kí ìlú táwọn wà yìí kọ́lọ́ mọ́ ṣe léwọ̀ fẹ́yìn tó kù náà. Wọ́n wò pé kí ló ṣe yín bọ̀dá, kí ló dé mọ́kàlẹ́ lọ ni àbẹ́ gba kí àlìjẹ́nnà kọ́lọ́ mọ́ ṣèlú èbó léèwọ̀ èèyàn, kí ní bẹ́ẹ̀ ju kẹ́ ẹ lọ jẹun lọ, kí ní bẹ́ẹ̀ ju kẹ́ ẹ mọ́ tọ́ káàkiri lọ, kán sì fún yín dọ́là sí kẹ́ ẹ wálé, wọ́n fún yín kí àlìjẹ́nnà ń bẹ̀ ni, àbẹ́ pàdé ànábì ń bẹ̀, àbí fatuwa àmọ̀lẹ́ lọ gbà ń bẹ̀, àbọ̀rọ̀ ẹ̀sìn kan ni ó dàrú mọ́ yín lọ́wọ́ tẹ́ lọ sáǹfààní rẹ̀ ń bẹ̀, kí wá ní kọ́lọ̀ mọ́ ṣe léèwọ̀ yẹn. Sódìgbà tí èèyàn bá tó dọ̀hún kó tó di pé oríire tẹ́ ẹ rí òun kó tó rí ni, àbí ká pè lóríire náà kọ́ òun ìtayé mọ̀ lóríire náà nù ni. Gbogbo ẹni tó bá ṣe pé ní ìṣẹ̀mí ọkọ mọ̀ fò káàkiri bá jọ lójú lè mọ sọrú bẹ́ẹ̀ fún un. Àwa bọ́ sí rí kínní, àwa nígbà náà pé ẹ tọrọ kó ṣe pé ní gbogbo ìtọ́ tó yàn bá wà, gbogbo ìtọ́ tí yàn bá jẹ́ kọ́rọ̀ mọ́ ṣe bí léèwọ̀ rẹ̀. Á ya subhanallah, ọlọ́mọdé kí ọ̀rọ̀ ti àtẹ̀yìn jẹ́ kọ́rọ̀ mọ́ bó ti mọ́yàn lọ́wọ́. Yorùbá lọ́rin nù, kọ́rọ̀ mọ́jọ kọ́rọ̀ ó bó ti bí òwú mọ́yàn lọ́wọ́. Ẹ jẹ́ ń wọnú ọ̀rọ̀ òun direct jàre, torí alẹ́ yìí ọ̀dà pọ̀ fẹ́ ṣe bí ẹni ro díẹ̀. Èmi ò mọ̀ wípé àsára ń kan àwọn aráabí bí tí mo fẹ́ gbà wọlé nu, àsára ń ni wọ́n, àṣẹ ń bù wọ́n jẹ, kò bù wọ́n jẹ, àṣẹ ń san wọ́n gidigidi wípé onísúnnà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ má jẹ oúnjẹ kérésì, pé onísúnnà ń sọ̀rọ̀ lórí pé ẹ má lọ bá wọn àtẹ́ǹdì rẹ̀, ẹ wá jáde, ẹ wá gbariwo ta. Bàbá táwọn náà wà lọ́yìn ẹdẹ òun, subhanallah, àyíbo ni wọ́n wà. Bàbá kan tán máa ń sọ̀rọ̀ bí wà téèyàn bá ń ṣẹ̀fẹ̀ báyìí òun, tán kàn máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan gbà míì, torí gbogbo ẹnu lèyàn téèyàn bá ti ń sọ̀rọ̀ pé Ọlọ́run fi Mẹ́kà ábà sí Mẹ́kà, ó fẹ́ yín léwàjẹ́ ọ̀bàlẹ̀, ó ti mọ̀ pé gbogbo ẹnu yẹn fi ń sọ̀rọ̀ nù ni. Kíyàn mọ́ wọ́rí kó tiẹ̀ mọ́ kọ́ kọ́sẹ̀ mọ́ wọ́rí pẹ̀lú tí ń jáde lẹ́nu ẹ̀, torí téèyàn bá wọ́rí pẹ̀lú tí ń jáde lẹ́nu ẹ̀ ní kíyàn mọ́ nígbà náà pé Ọlọ́run fáwọn ará Mẹ́kà ní Kàábà, ó fẹ́ yín léwé àjọ ọ̀bàlẹ̀, kí wọ́n lè lọ ṣe hajj ń bẹ̀ sí. Ibẹ̀ ló ti rí i pé ní in tó ṣe wọ́n worst ju tó rò lọ. Èyí ò ní ká wa láwọn tó padà wá jáde yìí. Nígbà tẹ́ bá ní ká má jẹ́ ń jẹ ọ̀tá wa, ọ̀rẹ́ wa tẹ́ wà dáná ńkọ́, Ẹsẹ̀ rẹ̀ rí, ṣe rẹ̀ rí bàtí yẹn dóde wáàsí tó bí àwọn obìnrin béèrè tó wọ́n lépè lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà kà á dáa fún yín sẹ́yẹ̀ àlèlérí ibú ní. Ẹ̀wọ̀ wáàsí, ẹ̀wọ̀ wáàsí nítorí Ọlọ́run. So ẹ mọ̀ pé ní tó bá ti di wípé ọ̀rọ̀ èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà yín bá ti ń tà sí ìmọ̀nà tọlọ́run tà nábì yín tẹ́ mọ̀ retí lọ́wọ́ ẹ̀ náà nírú nǹkan báyìí. Ẹ wá jáde, ẹ wá ṣalágbàtà ẹrù káwọn èèyàn máa jẹ oúnjẹ kìíní bẹ́ẹ̀ kò lè dùn yẹn ná. Yìí tó jẹ́ kó dùn wá náà ni pé ní subhanallah, mi ò fẹ́ sọ̀rọ̀ tí ó mọ ta bá gbogbo mùsùlùmí, mi ò fẹ́ sọ̀rọ̀ tí ó mọ dọ̀tí gbogbo mùsùlùmí, most especially nílùú wa nílọ̀ṣun State. Ẹ wò lú Ẹdẹ, ẹ wò lú Òṣogbo, àwọn ìlú yẹn bẹ́ẹ̀ sì ṣe pọ̀ ń bẹ̀. Kí ẹ wá torí pé ní Ṣàngó ni wọ́n ń bọ́ ń lu wọn, kó ń jẹ Ṣàngó ti wá kó ti wá láìkó kó ti wá máa jẹun Ṣàngó fá títí débi pé ní kó tún wá jáde kó wá máa nígbà náà pé oúnjẹ Kérésìmesì kò sáburú ń bẹ̀. So tírú wọn bá tiẹ̀ sọ kò ní jọ̀yàn lójú náà. Fúnra wọn náà wọ́n jáde tán ní pé Ṣàngó náà máa bọ́ ń lu àwọn. Èyí wá sọ ọmọ ìlú tèmi, ọmọ ìlú tèmi, ọmọ ìlú Ìlọrin tóun náà wá jáde. Àfa Àlàbíbù Àgbàjì, wàláhì tẹ́ ṣe iye okù díẹ̀ káàtó. Kí ló sì fà á? Ntọ́fà ni wípé ní àfi kẹ́ ẹ fún mi ní bàbá àgbàlagbà kan nínú àwọn zùmùrà, àwọn àbá dáadáa tí wọ́n ti lọ yẹn. Ẹ wo sẹ̀mí ayé wọn, ní tí wọ́n ń sá fún tí mi ò fi fọmọ sílé ẹ̀kọ́, tí mi ò fi fọmọ sílé ìwé jàre, ní tí wọ́n sá fún láyé wọn tí mi ò fi fọmọ sílé ìwé, ní tí wọ́n ń sá fún nínú ayé wọn tí mi ò fi fẹ́ lo gbogbo ntẹ́yìn padà ń kó sí díẹ̀ yìí, òun náà lè padà ń pariwo rẹ̀ yìí o, òun náà lè ń pariwo rẹ̀ káàkiri ayé yìí o. Ẹ bá wa wá wákà kan wá, torí pé ní wákà tẹ̀rí yẹn òun ni diwanu zumari yìí. Ẹ gbọ́sẹ́ wákà àkàdá wákà òun ni kí ni o, diwanu zumari yìí, diwanu àwọn zumura. Tọ́rọ̀ kan bá wọ́n, tí bí ìtàn kan bá fẹ́ wọ́n láwùjọ wọn, ẹ lọ wọnú wákà wọn, ẹ bọ́ pọ̀lọpọ̀ rẹ̀ nú wákà. Ẹ fún wa ní wákà kan táwọn àgbàlagbà nì, àwọn àgbàlagbà sùmùrà tàná, bóyá bàbá àgbàlagbà jì, bóyá lámúnígun, bóyá káàkiri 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 bẹ́ẹ̀, ẹnìkan nù wọn tí yín bá wá ń kọrin kí ọdún kérésì àbẹ́wá sọ pé ní kò sáburú bí kéèyàn jẹ́ báyìí nísìnyìí, ayé ò ní rọ́ máa lè wọn ní rọ́mọ burúkú, ọmọ àgbẹ̀yìnbẹ̀yìn jẹ́. Àwọn bàbá wọn yẹn, kódà ẹni àfàlàbíbù yìí náà, àfàlàbíbù náà fúnra wọn, àfàlàbíbù àgbàjì fúnra wọn, ìwé mélòó ni wọ́n kà? Ẹgbọ́n tí wọ́n padà ń sọ fitinẹ́ títì, ọlọ́mọdé kí nǹkan tì máa yàn, fitinẹ́ títì, kíní kan títì wọn ni abẹ́ẹ̀rí báyìí ọmọ ga o. Ẹ ti rí i pé ní látara pé àwọn àgbàlagbà wọn gbọ́ tán ń pè ní màsíhíyà, wọ́n gbọ́ tí wọ́n ń pè ní sọ̀lìbíyà, wọ́n gbọ́ yé dáadáa débi wọ́n sì sá fún kinní nǹkan lára pọ̀lọpọ̀ ọmọ kéwú. Ìwé mélòó làfà làbíbù kà? Ìwé mélòó ni wọ́n kà? Ẹ wá wo nǹkan ní táwọn àgbàlagbà ń sá wọn lára tí wọn ò jẹ́ kí wọ́n kàwé, làwọn wá ń tọrùn bọ̀ torí àtijẹ àtimú ayé yìí. Àmì fẹ́rù sọ wallahi gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wọn bí ẹnìkan kan dánú yín kó sọ pé òun jẹ tọ́kì márùn lọ́jọ́ òun. Bó o jẹ tọ́kì márùn jọ náà, ọ ti jẹ tán náà nù, kí ó rá ló kù báyìí. Ẹ jẹ́ mọ́ bọ̀ lẹ́sẹlẹ́sẹ díẹ̀díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ bú tí àfa Làbíbù Àgbàjì sọ, broda Làbíbù Àgbàjì jáde, sọ́rí ẹgbẹ́ nǹkan tí mo kọ nìyẹn, broda Làbíbù Àgbàjì nínú nǹkan tí wọ́n sọ. Torí pé tó bá ti di pé èèyàn bá ti ń ní mukhalafat pẹ̀lú Ọlọ́run wí ànábì rẹ̀ wí, kí la fi ń pè láàfáà, kí la fi ń pè láṣáájú? Ṣebí torí ẹ̀sìn náà ni. Tí ó bá ti wá sí ń bẹ̀ mọ́ ńkọ́? Àpọ́nlé wo àbí aṣọ wo la fẹ́ dáró ẹni tó yaṣọ fúnra rẹ̀ lójú ìjà? Ẹ̀rú ọmọ abẹni tí ó daṣọ orí kókó mọ́tò yá yíhun náà ni. Fúnra ara yín, irú ẹ̀yin ìyá àtàwọn míì náà lẹ́ ń pa àwọn onísúnà ní Boko Haram. Ẹni wọ́n fẹ́ kógun wọlé Yorùbá ni, ẹni wọ́n fẹ́ dá wàhálà lẹ́lẹ́ Yorùbá ni. Báyìí nísìnyí, ìtẹ̀ tó wá ń pariwo náà ni pé ẹ̀sìn lè jà ọ̀lẹ́ ni yín.
Níbi tọ́rọ̀ ti kan Sheikh Adamu Yahya Al-Fulani nìyẹn. Nígbà tọ́rọ̀ láwà ní ìṣẹ̀lẹ̀, àwọn akọ́ dárú nǹkan báyìí lẹ̀, ẹ̀yà lùsùn náà yìí sì ní ẹ̀ lè jà. Èmi ọmọ táwọn èèyàn ṣe mọ sí táwọn èèyàn kàn mọ́ ń sọ̀rọ̀ ẹni àwọn báwọn sí. Zinul kalama idha nataqtum, ẹ máa gbọ́rọ̀ sóṣùwọ̀n tẹ́ ẹ bá ń sọ, ẹ máa gbé ọ̀rọ̀ sóṣùwọ̀n tẹ́ ẹ bá ń sọ. Ẹ dákun, ṣé oníjàlè yẹn gbọdọ̀ jẹ́ kó tó di pé ń gbèjà, kó tó di pé ní ń dúró tí ìsìlámù ń gbèjà ìsìlámù ni? Ọgbọ́dọ̀ mọ yẹ̀sẹ̀, ọgbọ́dọ̀ mọ láwọn èèyàn káàkiri kọ́mọ yọ̀bọ̀n yàrá sí wọn. Rárá, gbogbo ogun tá nẹ́bí jà nẹ́bí eléyìí tó dálẹ̀ fúnra rẹ̀, defensive ní gbogbo ẹ̀, defensive war òun náà ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ káwọn tí ó jẹ́ ọ̀tá ìsìlámù ó gbógun. Àtẹ̀wá dúpẹ́ fọlọ́run, àwọn tẹ́ ń pè lálùsùn náà yìí náà, àwọn náà mọ̀ ni wọ́n ń jà lọ́wọ́ ní Gaza pẹ̀lú àwọn tó jọ tẹ̀sìn tẹ́yìn celebrate ọdún yìí. Ẹ wá jáde, ẹ ní ẹ̀sìn lè jà, ẹ̀sìn lè jà. Sheikh Adam Yahya Al-Fulani, wàhálà tíyẹn bá rí báírò wọn tí máa ń sọ̀rọ̀, èyí ó rò pé bóyá àtọ̀rọ̀ àwọn àti báírò wọn jọra wọn ni. Àmọ́ táwọn kan bá sọ̀rọ̀ fúnra rẹ̀ pé ní ah, ìyàtọ̀ ń bẹ láàrin báírò wọn, ìyàtọ̀ ń bẹ láàrin ọ̀rọ̀ wọn náà. Irú nǹkan bẹ́ẹ̀ sì máa dùn yẹn ni. Ẹ̀tọ́ bá lágbóyè tí mo sọ ọ̀ gbọ́sẹ́ tí Sheikh Adam Yahya Al-Fulani tán bá mú báírò wọn, tíyẹn bá ka báírò wọn báyìí, ẹ rò pé ní bóyá ìbáṣepọ̀ ń bẹ láàrin ọ̀rọ̀ ẹnu wọn àti báírò wọn ni. Àfìgbà tá a wá ń gbọ́rọ̀ ẹnu wọn lọ́tọ̀, tá a rí báírò wọn náà lọ́tọ̀, á rò pé ní ah, kíní yóò jọra wọn o, ni wọ́n ń dùn wá. Ẹ nípa ọ̀rọ̀ ìnísà sẹ́yìn lẹ lọ́bẹ̀. Alufa, kí ló dé tẹ̀ mọ́ ń ṣe báyìí? Alufa, èyí tẹ̀ mọ́ ń ṣe báyìí. Ẹ kọ́kọ́ gbé sósùn wọn náà wípé ní kí wọ́n lọ sí mọ́sálásí ìnísà, kí wọ́n lọ sí. Ṣé fardu aini ni àbí fardu kìfáyà? Ṣé ọ̀ràn èèyàn tó kan gbogbo mùsùlùmí ayé ni àbí ọ̀ràn èèyàn táwọn kan bá ti ṣe, àwọn kan ti kúrò ńbẹ̀? Ẹja wa padà wá. Mọ́sìkì ìnísà ni wọ́n tì, Central Mosque ibẹ̀, wọ́n ti mọ́sìkì míì nínú ìlú. Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ ni mo fẹ́ ṣàpèjúwe ọ̀rọ̀ ni o, mo fẹ́ ṣàpèjúwe ọ̀rọ̀ ni o. Central Mosque ìnísà ni wọ́n tì, wọ́n ti gbogbo Central Mosque tó kù, àbí? Ta lọ́lọ́run jáde wá, ó bú Allah, ó bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá ń bú gbogbo èèyàn rẹpẹtẹ bẹ́ẹ̀. Ṣé àwa náà lè máa sọ fún yín wípé ní ǹjẹ́ yìí ńlá wà ní, ǹjẹ́ yìí mọ̀rìkàsí, ǹjẹ́ yìí lè rí i mú, àbí oníyàwó mẹ́ta tó jẹ́ kan náà àwọn onísúnnà? Ìgbà táwọn dìndìnrín bí irú ẹ̀yin máa ń sọ̀rọ̀ náà ni mọ́ sọ please fún mi. Padà sórí comment wọn lọ, comment ń bẹ̀ náà pé àwọn náà ń disgrace èèyàn. Ẹ̀dá sì mo ń disgrace ń bí, ẹ̀dá sì mo dákọ̀ tí mo fi búkún. Ẹ̀dá wa máa wá máa múyàn lọ́wọ́ ọ̀rọ̀ tẹ́yìn bá fẹ́ sọ. Ẹ lọ máwọn náà lọ́wọ́ tán bá ń sọ náà. Ta ló pariwo wípé ní a oníyàwó mẹ́ta ni o, ẹ̀yàn ní bídíà, ṣé ẹ lè ṣerú nǹkan báyìí, ṣé ẹ lè ṣerú nǹkan báyìí? Kò sáriwo, kò sí ní ta fẹ́ pa láriwo. Ẹ̀ń tó lọ́n bá lòun sábà bí nǹkan tó bá fi ṣe ọ̀gángan bẹ̀, tó bá jẹ́ pé nǹkan oríire ni, fàyà bushra, ó kú oríire, adẹ appreciate rẹ̀, á gbé sáyé pé lágbádá sí nǹkan báyìí, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Níjọ́ tí brother Labibu Agbaji tí wọ́n sá lọ síbẹ̀, èmi gán pẹ̀lú ẹni tó post sórí fèsì mi lórí péjì mi bí ìpè tó ṣe yóò nítumọ̀, ó sì dá o. Ṣe tán bá tó bá wá ṣe míì tí ò bá wá dáka wá dákẹ́ lọ́wọ́ kù. Ẹ wá jáde wá, ẹ wá mọ́rọ̀ mẹ́nu, ẹ wá ń sọ wíwà tó pé ní ẹ gbàgbé ni. Ẹnìkan jáde wá, ó ní fitinẹ́tìtì gbogbo onísúnà ní bá wí wọn, àbí tẹ́yẹ máwọn àgbàlagbà tí wọ́n bírú rẹ̀ lọ́mọ, òun ò disrespect elders, àbí normal ọ̀rọ̀ lọ́sọ ẹ nírè yín sí nǹkan kan. Bẹ́ẹ̀ nìkan bá wá máwọn náà padà pé ẹ padà wá, téèyàn bá mú wọn sọ́wọ́ left, téèyàn bá wá ń sá wọn níbẹ̀nú, bí ìgbà tí ọ̀bọ lágídò tó bá mú ajá tí wọ́n fún un níbẹ̀kùn, àárọ̀ wa máa wo ẹni tí ń wòran.
Ẹ ṣeun. Nígbà tá a máa di blogger lójú yín náà nìyí, nígbà tá a bá kọ yín kíwèé ní pè wá ń blogger, ẹ wà bẹ̀ gan ẹ̀ ní like, ẹ̀ sì ní comment. Aláìmoore ọwọ́ ara yín. Tá a bá wá sọ tó bá kú nu bídà yára ní ẹ máa pè wá ń blogger. Continue, kò sábúrú bẹ́ẹ̀, pè mí blogger. Tó bá yẹ pé ní bá jẹ́ blogger lójú rẹ̀ bá láì fi ẹni tó jáde tó ní ká máa jẹun àwọn Kírísímàsì, òun ò réyìn pé blogger àbí kò lè rí pé blogger oníkàtìkàtì ọwọ́ ara. Nígbà tọ́rọ̀ bá mú yín náà lè máa rí blogger, ẹ sì rí lálẹ́ yìí tí ó sùn yín àtẹ̀jọ́ wọ́ ni. Àti mọ́ fọ́pọ̀lọpọ̀ wọn lápọ́nlé nítorí pé sì ń kù díẹ̀díẹ̀ nínú nǹkan tí wọ́n ń ṣe nínú ẹ̀sìn Ọlọ́run. Àmọ́ èyí tán gbé lọ́wọ́ yìí, èyí tán gbé lọ́wọ́ yìí, àwọn ni wọ́n rìn ní àpọ́nlé. Jẹ́ mọ́ bá ń so wọ́n jáde wá, ẹ yìí náà ni ẹ láwọn kinní kan ọ̀dá, ẹ láwọn kinní kan ọ̀dá, ẹ láwọn kinní kan ọ̀dá, ẹ tún ló dà àwọn Kìrìsìtẹ́nì náà, kí ló ṣe yín? Àfáà, padà wá, padà wá, padà wá. Gbogbo ẹni tó bá tọwọ́ sọ ọdún kan bẹ́ẹ̀, kó padà wá, kó padà wá. Wípé ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀wọ́gilé nǹkan báyìí àti mùsùlùmí má débẹ̀ o, kò sínú ẹ̀sìn rẹ̀. Èyí ṣe tẹ́yìn òmójú kẹsà mọ̀ ṣàbòsí lọ báyìí inú ayé tí ẹ sá wọ́rọ̀ tẹ́ lọ mọ́ra wọn. Àwa náà mọ irú idea tẹ́ ń lò, irú rẹ̀ ò ti jẹ mọ́, idea tí ò lọ ni. Mùsùlùmí má débẹ̀ kìí sọdún rẹ̀, mùsùlùmí má jẹ kìí sọ oúnjẹ tó lè jẹ, oúnjẹ tó lè jẹ oúnjẹ ọ̀tọ̀ ni, kìí ṣe èyí tí wọ́n ṣe nítorí ọdún wọn tí Ọlọ́run ò fún wọn láṣẹ bẹ́ẹ̀. Ó sábẹ́ wọn kí wọ́n ń tako Kìrìsìtẹ́nì, wọn ò fẹ́ láfíà nù kinní kan, wọn ò jẹ́ kẹ́nìkan wọn bẹ́ẹ̀ nìkan gbé láyàtà láfíà. Adúpẹ́ fọlọ́run, bíi decades padà sẹ́yìn báyìí nísìnyí, ṣọ́ọ̀ṣì wo ló ní súnà wo, Kìrìsìtẹ́nì wo ni wọ́n pàdé tí wọ́n pa? Ẹ mú un jáde. Kódà tí èyí bá ṣe, ah, subhanallah, ẹ dá ṣàlàyé, àlàyé la fẹ́ ṣe. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n máa ń lọ ká àwọn ẹlẹ́bọ mọ́, tán máa ń gbà àwọn èrè lọ́wọ́, tán máa ń gbà, tán máa ń sùn mí iná, tán máa ń lọ bá àwọn ilé òòṣà wọn jẹun. Ṣe tí Islam sọ nìyẹn? Gbogbo àwọn tán máa wó ṣọ́ọ̀ṣì káàkiri, ṣe tí Islam sọ nìyẹn? Tí ẹ bá lójú ogun, ẹ já padà wá padà, ẹ jẹ́ n play àfa Làbíbù Àgbàjì, àbí ẹ jẹ́ kí n play rẹ̀ náà, ẹ jẹ́ kí n play rẹ̀.
Tẹ bá kẹ́ lè jà, ẹ bọ́ takari ẹ jẹ yálà yàyà. Ẹ̀yin tẹ́ pé olórí burúkú ní ẹ̀ka wá dá irú ni tẹ bá kẹ́ lè.
Ẹ gbọ́ tí wọn náà gbọ́ nísìnyí, onítẹ̀ bá mọ̀ pé ẹlẹ́jà ìjáde wá kẹwàá já. Ẹ dákun, ìhàlẹ̀ wo gan-an níbẹ̀ lára àfa Làbíbù Àgbàjì báyìí? Ìhàlẹ̀ lásán. Tábà mẹ́yìn nìkan mọ́kànlá 101 sẹ́yìn lè jà. Àwa bèlè ọ̀rọ̀ ọjà kọ́ ní í ṣe wá ká ṣàlàyé pé Ọlọ́run wí ànábì rẹ̀ wí, ó ṣe wá dìjà. Ìtẹ̀yìn bá sọ nù Ọlọ́run wí ànábì rẹ̀ wí, tí ọba rí bẹ́ẹ̀ jáde ẹ wá sọ ní ọ̀rọ̀ ọjà kọ́ ló kù. Ẹ̀yẹ lérí ibú dáti ṣe ti ṣe gbọ́rọ̀, ṣe ẹ ti gbọ́, ṣe ẹ ti gbọ́? Ẹ dákun, ìjọ wo ni àfa Làbíbù Àgbàjì wá di Mọ́mọ́dú Àlí tí wọ́n máa ń kẹ̀sẹ̀ káàkiri? Irọ́ lásán, wọ́n ti máa ń lẹ́nu ẹ̀ jáde síta lórí kíní ó fàjà, lórí kíní ọ̀fà ká máa kẹsẹ̀ tira wa. Tọ́ba ṣe pé ń tẹ́ ẹ fẹ́nu ṣe ẹ lè dúró, ẹ̀yin tẹ́ ẹ láìkì ayé, ẹ máa tán máa ń jà ní, ẹ máa tán máa ń jà ní. Àfa Khalid ibn al-Walid radiyallahu anhu àròdọ̀, nígbà tó lọ sọ́dọ̀ àwọn Róòmù tí wọ́n kọ lẹ́tà sí wọn, adúgbò fọlọ́wọn ọba tó bọ́lá yín jẹ́, tó tú yín ká, tó dàṣẹ yín rú. Èmi ti dé o pẹ̀lú àwọn tó ṣe pé ní yuhibbuna al-mawta kama tuhibbuna al-haya, àwọn nífẹ̀ẹ́ kú bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ ayé ni. Àfa Làbíbù nígbà náà ẹnìkan ò lè jà. Tíjà bá dìjà pọ̀ sí ètò dojú ogun tó gbogbo ẹ̀ bá dàrú papọ̀ sẹ́yìn lè jà. Ẹ̀yin tẹ́ ti lọ lé ìbúlẹ̀ ọjà mọ̀lá, àbí wọ́n fún yín lámọ̀là lọ́hùn, ẹ̀ jà mọ̀là. Ẹ̀yin tẹ́ ló jẹ Kìrìsìtẹ́nì tẹ́ jẹ, kí wá náà wá ń gbógun ti hijabu tẹ́ wá ń jà sí. Àwọn ni wọ́n ń fún yín lóúnjẹ lọ́dọọdún, wọ́n ń pa síkìn sí yín lẹ́nu. Aláìmoore ni yín bẹ́ẹ̀ sí wa, ẹ̀yin gẹ́lẹ́ worst jù. Ẹ̀dá gbé sósùn wọ̀n wò náà, àwọn kan ń bọ̀ yín, wọ́n ń fún yín lóúnjẹ lọ́dọọdún, Wọ́n pa síkìn sí yín lẹ́nu, wọ́n pa ata sí yín lẹ́nu. Tó bá ti wá débi ọ̀rọ̀ kìnnìkan wà kọjú ìjà sí wọn, aláìmoore ni, aláìmoore, aláìmoore ni. Ẹ̀yin gan lẹ́ẹ̀kan mọ fura sí ibẹ̀, ti dọmọ ọwọ́ wọn. Wọ́n kàn fi àwọn eléyìí kan mọ pariwo lásán ní jàre. Ẹ jẹ́ kankan lójú wọn mọ́, torí àwọn náà wọ́n wá sọ́dọ̀ yín, ògùn lẹ́ ṣe fún wọn. Ẹ gbọ́rọ̀ ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ ẹ fẹ́ láàfíà fún ayé, ẹ mọ́ gbọ́ o.
Ẹ gbọ́ takari ẹ jẹ ẹ̀yin tẹ́ pé olórí burúkú ni ẹ̀ka wá da yẹ́rù ni.
Ṣẹ gbọ́rọ̀.
Ẹ gbọ́ takari.
Ṣẹ gbọ́.
Ẹ̀yin tẹ́ pé olórí burúkú ni ẹ̀ka wá da yẹ́rù ni. Tẹ́ bá kẹ́ lè jà, ẹ gbọ́ takari, ẹ jẹ yálà yàyà wàlá tàlá bìlà síláwà. Àwọn ìyàwó yìí ó kọ̀ ilé wọn nífẹ̀ẹ́ yìí mọ́.
Ẹ dákun, ẹ má bínú o. Kí ni àfàlà bíbu jẹ yóò tán fi sọ̀rọ̀ nǹkan báyìí náà? Ọ̀gá o, àtúnyẹ̀ bá jámàlà kọ́ sámàlà jẹ́ o, àbí kíyàn sọ àmàlà jẹ́ báyìí o, àbẹ́rẹ́ nǹkan ẹ jẹ yálà yáyà. Àwọn ìyàwó yìí tán bá rí wọn kọ̀ yín lẹ̀. Àà, níbi kíni, níbi kíni? Àgbá kan ẹ wá ń lérí gbà tí fìrà náà bá ń lérí sáwọn òkú ìdájọ́ sí ìgbà àṣẹyìn báyìí, àṣẹyìn báyìí. Àwọn ní kíni lánú òsèrọ́kà àlámájá ànámínà báyìí náà ti àfa làbí ibùtọ́ bá lè kẹsẹ̀ mọ́ kọ̀ntínú èyí tó fẹsẹ̀ múlẹ̀ náà Ọlọ́run ànábì wí àlè pàtàkì ẹ jù lọ. Sáwà yìí fákìdì máa ń tàkọ́ bọ́ títí ọmọ jàká máa rí Mr. Abija Abija warawara bí ẹkùn, bọ́ títí ọmọ wájà ẹ wájà wájà. Tó bá ṣe pé ìfúnpá náà lóde ní kò dé, bó sì dé pàró kò dé, bó sì dóńdè kò dé, wájà kárí. Àmọ́ wa o, lánàá sírọ̀kà ala ma ja'ana minal bayyinat, a lè rí ọdún tó fẹsẹ̀ múlẹ̀ nù Ọlọ́run wí ànábì rẹ̀ wí lọ. Ẹsẹ̀ sí wa kọ oúnjẹ wọn ṣe rí báyìí pé nǹkan máa ń jọra wọn ni. Dìdìrín kan jọ̀wọ́ ní onígbà náà pé ṣé làbíbù lágbàjì wọ́n ti túbá, wọ́n ti ṣe nǹkan tí wọ́n ṣe, nǹkan tí wọ́n ń ṣe wọn mọ́. Òpó ń dájà tí ẹni tó lọ Ilé-Ifẹ̀ tó nígbà náà Ọ̀rúnmìlà dá Ifá dá, àbí ọwọ́ adákẹ́ lẹ́yìn ìgbà padà wá débi báyìí nísìnyí, ó tún wá ní ẹ máa wá jẹ oúnjẹ àwọn Kìrìsìtẹ́nì tó ń ṣe lọ́jọ́ ọdún kírísímàsì wọn. Ọ̀yá, kí ni ìyàtọ̀ méjèèjì? Sásìkò yìí ni wọ́n bí Ànábì Ìsá. Gẹ́gẹ́ bí nǹkan tí Kùránì sọ, sásìkò yìí ni wọ́n bí Ìsá. Sásìkò yìí ni wọ́n bí Ìsá. Tẹ́ wá ń sọjọ́ òbí rẹ̀ lásìkò yìí, ìjọ́jọ́ bí ṣe wà ní Ìsìlámù gẹ́gẹ́ tí yẹn máa ń ṣe gan. Tán bá láwọn sọdún ni, ìjọ́dún tọ́lọ́wọ́n ọba fún wọn níbí. Àá, ẹ̀dá máa gbọ́n so.
Èyí tẹ́ bá lẹ́nu lókè, ẹ rìpọ́ọ̀tù àwọn ẹranko yìí, àwọn ẹranko yìí, àwọn ẹranko yìí, wọ́n da ogun lẹ̀ nílùú.
Subhanallah, subhanallah. Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́nu lókè, ẹ rìpọ́tù àwọn ẹranko yìí. Àfa Làbíbù sì ń takò Ọlọ́run. Ọlọ́run sọ wípé ní thumma ansha'nahu khalqan akhar, òun Ọlọ́run ọba lòun gbé àtọ̀ sínú ìyá ọmọ, òun wá dìfẹ́lọ́pù ẹ̀, dìfẹ́lọ́pù ẹ̀, dìfẹ́lọ́pù ẹ̀, òun padà wá gbé lẹ́dàá tó dáa jáde wá. Fatabaraka Allahu ahsanul khaliqina, máa ń dàlá Ọlọ́run ọba wa, títóbi rẹ̀, ọba tó dáa jù nínú adẹ́dàá. Ìwọ wá ń fa àwọn ẹ̀dá òun wé ẹranko báyìí. Ẹ̀tún wá pariwo sókè tọ́lá àwọn eléyìí domi ìlú rú. Omi ìlú wo ni wọ́n ń dàrú? Ó dà pé ibi tẹ́ ti mọ jàmọ̀lá lẹ́yìn mọ tíráfù lọ. Ẹ lọ sílùú Ẹdẹ, kẹwàá àwọn ẹ̀mẹ́sẹ̀ ń lo nìkọ́ọ̀bù ńbẹ̀, kẹwàá bómi ọdẹ ṣe tutù. Ẹ lọ sílùú Òṣogbo, kẹwàá bó ló ṣe rí. Ṣebí Ìlọrin náà lẹwà àwọn ọjọ́ wo náà wá àtàkì wọ lójú ọ̀nà? Ọjọ́ wo náà wá fà wọ́ lásọyá? Nítorí pé ẹ sọ tí ọ̀dà, wọn ó kọ̀ǹdẹ́mù tẹ ẹ bá sọ tí ọ̀dà, ẹ ṣe mistake, wọ́n correct yín. Ẹ kí lẹ fẹ́ wà fún gan? Ẹja gbọ́, ṣé ẹ fẹ́ wà fún gbẹ̀yìn lẹ pé jù ni? Ẹ̀yin náà ti wá dẹni tí wọ́n ń pariwo pé ní ẹ̀yin tẹ́ ẹ bá wà lókè ètè rìpọ́ọ̀tù wọn. Ọ̀yá, ẹjọ́ kí lẹ fẹ́ rò mọ́ wọn lẹ́sẹ̀? Ẹjọ́ pé wọ́n ò domi ìlú rú. Ibo lẹ pọn mi ìlú sí tí wọ́n ti ń dàrú? Èmi ò tiẹ̀ mọ kánsẹ̀ máa pèèyàn sí di ọ̀rọ̀ mọ̀, kó wá máa janréèkì ká, kó máa janréètì káàkiri bátibàti, kó máa mọ wí òdì ọ̀rọ̀ àbó di ọ̀rọ̀ kan ilé báyìí nísìnyí torí Ọlọ́run.
Ẹ rìpọ́ọ̀tù wọn.
Kí kálukú ṣe tiẹ̀, àjọ ní Nàìjíríà ni, ẹnìkan ń lọ fẹ́nìkan.
Àfáàlà bíbù, padà wá, padà wá, padà wá, padà wá. Wọ́ọ̀dù àjọ ní Nàìjíríà ni òun. Èmi ò róní súnà kan tí máa ń takò wípé kò sí ìdájọ́ odidi fáwọn tó ń pè wọ́n ní ahlu dhimma. Àwọn kí mo pè wọ́n? Àwọn ahlu dhimma, àwọn tó ṣe wípé ní àjọ ládéhùn, àjọ mọ́ gbé láàrin ara wa nígbé àlàáfíà. Àdúgbò tèmi wà ń bí yìí, àwọn Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, àjọ mọ́ kíra wa láàárọ̀, àjọ pàdé ara wa, àjọ kíra wa, wọ́n mọ̀ wá pọn mí mọ́sálásí wa. Àmọ́ mọ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn rẹ déwájú mi, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi náà sì lọ gbé Ìsìlámù mi lọ ká wọn mọ́lé. Ìjọ òní làwọn kan wá náà, àwọn ajẹ́rìí Jehovah Witness. Ìjọ náà mi ò sí ńlé náà, wá bá àwọn ọmọ ńlé kéwú náà, fẹ́ mọ fún wọn níwèé làwọn ọmọ ilé kéwú. Alhamdulilayi, kọ́lọ́ mọ́sà kọ́ bá sàlékún àlùbáríkà fáwọn ọmọ kéwú. Àwọn náà wá dúró tì wọ́n lọ́rùn ipe ń tẹ́ gbé wọn mọ́ ṣàlàyé ẹ̀ka mọ́ gbọ́. Àwọn bá tún hàn wọ́n lé mọ̀ tí wọ́n bá ń ṣe sọ lárúbáwá nù ni. Nígbà táwọn náà dé tí wọ́n ṣe èbó sáwọn ọmọ, àwọn ṣe wà táwọn ò gbé èbó, àwọn sọ lárúbáwá, àwọn kan dà sí lárúbáwá ni. Ẹ̀dá àwọn ọmọ lọ, ẹ̀dá àwọn ọmọ lọ, ó yẹ kí wọ́n dúró ni. So ẹ̀ wá nígbà náà pé kẹ́nìkan máa ṣe tẹnìkan, kẹ́nìkan máa ṣe tẹnìkan. Àfáàlà bíbù sọ́wọ́ gbàgbé ṣe bí wọn náà lọ jáde ńjọ́ òní tó ń pé bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀tún ẹ̀kọ́ rí ṣoṣogbo, àbí àwa kì í sọ̀sùn nílùú Ìlọrin, àbí? So kí ni túmọ̀ tí wọ́n ń sọ ọ̀hún àti nǹkan tó padà ń sọ lásìkò yìí padà? Ọ̀rọ̀ rẹ̀ ń takora wọn, ọ̀rọ̀ rẹ̀ ń takora wọn, ọ̀rọ̀ wọn ò bára wọn lọ. Ìdájọ́ tí alùzímọ̀ tí ń bẹ lọ́rùn mùsùlùmí gẹ́gẹ́ bí ìwọ̀ wọn tán jẹ́ mùsùlùmí, ọlá pẹ́yìn ọ̀mọ́ ló fà á, ọlá pẹ́yìn ọ̀mọ́ ni lójú ọ̀ dàrú sí yín. Tóní súnà tako kí ìsẹ́ni mọ́ ṣe tí máa ń ṣe ni. Àní kí mùsùlùmí ọmọ rà sínú rẹ̀. Ṣé èyí ò torí pé ní gọ́tà àdúgbò ń ṣèwọ́n láǹfààní kọ́ wá fọmọ ẹ̀ lẹ̀ lásìkò tágbàrá òjò sàn kọ́ mọ wọ́ sínú rẹ̀? Kò ní fọmọ ẹ̀ lẹ̀, yóò fọmọ ẹ̀ lápá padà náà ni. Ẹ̀hẹ́n, ní tí ń sàn lọ́wọ́lọ́wọ́ báyìí, sóúnjẹ kérésì ní sàn lọ́wọ́lọ́wọ́. So mùsùlùmí ó ṣe kí ni? Yóò fa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ padà pé má dé díẹ̀. Bẹ́yàn bá kú, yóò jẹran tó ju erin lọ. Tọ́kì àti chicken àbí nǹkan tó jẹ lọ́dún yìí kọ́ ni òní jẹ́ kó jẹ́ nǹkan kan nú ayé wọn so.
Ẹ jẹ́ kankan, wàláhì, ẹ jẹ́ kankan, ìyà ò jẹ́ yín rí.
Ẹgbẹ́gbọ́n, ẹ dákun, kí náà ń pè ní jẹ́yàn? Wọ́n ní wọn jẹ́ nǹkan kan, èèyàn jẹ́ yín rí. Ẹ ṣe jọra wọn. Kí ni túmọ̀ èèyàn jẹ́ nǹkan kan? Kí ni túmọ̀ èèyàn jẹ́ nǹkan kan? Àyẹ̀rẹ́ ṣé sábà làbíbù kan mọ tán pè ní jẹ́yàn ṣá? Àmì èrò kan mọ tán pè ní jẹ́yàn. Tán bá mọ tán pè ní jẹ́yàn, tán bá mọ tí wọ́n ń pè ní jẹ́yàn, ìjẹ́yàn kan jẹ́ ẹ̀sìn Ọlọ́run, kéèyàn jẹ́ lẹ́sìn Ọlọ́run lọ. Tó bá ṣe pé ẹnu bàtẹ́yìn náà wá ń káàkiri báyìí, tẹ́yìn náà ti wá lówó kan díẹ̀ díẹ̀ kan báyìí, lẹ́wà rí pé ìdí yẹn ti wá dé, ẹ ti ṣì í, ẹ ti ṣì í. Olódo lẹ́nu tó bá rò pé ìdí yẹn bẹ́ẹ̀ bí kò ṣe pé owó nìkan lèyẹn ní, èèyàn á rìn káàkiri inú ayé, ń gun plane, ń gun kíní káàkiri náà ń pè ní ìdí èèyàn. Ṣe ródo báyìí? Ṣe ródo? Ìyà ọ̀jẹ̀ yín rí. Kí náà ń pè níyà? Ṣé ìyà fún mímọ̀, ṣé ìyà fún mímọ̀ ni ọ̀jẹ̀ wọn rí ni, àbí ìyà pé ayé le tí oúnjẹ àárọ̀ mọ̀ bá tó mọ̀ bá tí ò ní bá tọ̀sán, títalé ò ní bá tijọ́ kejì náà ń pè bẹ́ẹ̀ ni ìyà ọ̀jẹ̀ yẹn rí? Kálẹ̀ yìí bá ní àjọ wà ní Nàìjíríà ni, Nàìjíríà sì pẹ̀lú ìlú tí ń gbádùn nú ayé lọ́wọ́lọ́wọ́, kí ló tó wá kù níyà? Àbí kẹ́ mọ́ sọdún, kẹ́ mọ́ sọdún ikún, kẹ́ mọ́ lù wọ́n lẹ́gbàá lórí pẹ̀lú ìyà? Tó bá rí bẹ́ẹ̀, olódo ni ọ́.
Ẹ kí àjọ yìí sì àkàmọ́lé síra wa ni. Ẹni tó bá bí dànù yìí, tó bá kó ó ẹ sọ pé ẹ fẹ́ jagun bí ànábì, àbí ntẹ́yìn fẹ́ mú lára ànábì kan pé à ń jagun, àbí tí náà ni ó dà júwe ibi tó ń gbé, torí pé kì í ṣe kó fẹ́ kọ́ ẹ̀ tó àwọn sìn ó fẹ́ jà ni, ẹ bá dẹ̀ fẹ́ jà.
Kò sí pé yóò máa ságọ síbi kan. If you want to fight, put our body light. Let people know that you want to jà. Àbí kí wọ́n gbé jà? Fight.
Ah! Wàláhì, kódà kíyàn sọnù sínú ayé o. Wàláhì, kódà kíyàn sọnù sínú ayé gbọ́rọ̀. If you want to fight, come. Ah! Ọlọ́run abẹ́ẹ̀rí, ah, ó yẹ kó mọ̀ dùn yẹn níbi téèyàn ti rò pé á bá ìmọ̀, á bá orí pípé, á bá ọ̀làjú, á bá kéèyàn dá nǹkan mọ̀, kéèyàn lẹ́sìpírẹ́ǹsì, kéèyàn kó jẹ́ni tí ọwọ́ musakọ́f, kéèyàn jẹ́ legal minded person, kọ́kàn wá jáde, kọ́kàn wá máa rant, kọ́kàn wá máa spit gibberish, kó lóun sọ̀rọ̀. Ẹ gbọ́ ìjíwèé eléyìí sọ́lọ̀ ká mọ́ ní eléyìí tún mòfin lọ ká mọ́lé rẹ̀ kó lè bá tẹ́ lọ ká mọ́lé rẹ̀ kó ohun tí wọ́n kà sí Ọlọ́run ní ọ̀ràn. Kí ló fàjà láàrin ìwà àti ẹ̀? Torí pé ọsọ tí ọ̀lọ́ tó correct rẹ̀ ló ti wá fàjà báwọn nísìn. If you want to fight, if you want to jà. Ah, wàláhì, àwọn àgbàlagbà tàná wọ́n tọ́jú dáadáa lára àwọn ará bí yìí, odò ayé sì gbé wọn lọ. Ẹ wo nǹkan, wọ́n tọ́jú dáadáa kẹ́ ẹ mọ́ jìn sọ́fì irú nǹkan báyìí. Wọ́n kàdà wá jáde, if you want to jà, àbí kí ni ìjà náà? Fight, if you want to fight. Ọlọ́run o, wàláhì azim, mi ò rò pé àfàlà bíbu lè ṣe báyìí máa sọ̀rọ̀ nú ayé. Àmẹ́lẹ̀ yóò gbọ́dọ̀ jọyàn lójú ṣe bí wọ́n ṣe ti bàbá lágbè ní dọ̀wọ̀ ní ibà wọn ṣe dàgbà tó. Àfáà mọ̀ sólẹ̀ náà.
Kàtí yín bẹ́ẹ̀, what concern you about oúnjẹ Christian? Ọlọ́run ló sọ̀rọ̀, èyí tó sọ. Who are you, by the way?
Kí lọ́lọ́run sọ?
You are crocodile.
Ẹ gbọ́.
You are a crocodile. Lambasality, metabolity, bastardity. You are a bastardity person. Bastardity, crocodility, olóṣìlítì, ọmọlélítì.
Ọ̀gbọ́ àfáà yóò mọ̀ wípé ní táwọn tán máa ń gé ọ̀rọ̀ tán máa á díẹ̀ máwọn skìtì káàkiri tán bá gbọ́rọ̀ yìí mú ojú ọ̀padà tí ń ọmọ alélìtì bastardadìtì àbí kí ní pé ah sẹ́rí tí Yorùbá bá pòwe tán bá ní àṣẹ̀ṣẹ̀ kọjá náà gbẹ̀ onímọ̀ mú kéyìn wọ̀ gbòòrò, téèyàn bá mọ̀ túmọ̀ rẹ̀ kọ́ wá gbọ́ Fàlàbí nígbà tán darí ìlú èbódé yìí. Èèyàn mọ̀ wípé ní wàláhì owó Yorùbá àwọn ó nítumọ̀ bàjẹ́bàjẹ́. Tí Yorùbá bá sọ wípé ní àṣẹ̀ṣẹ̀ kọjá náà àgbẹ̀ ní mú kéyìn wọ̀ gbòòrò, àtẹ̀yàn bá mọ̀ kọ́ wá gbá Fàlàbí gbàtàn darí Amẹ́ríkà dé ẹgbọ́ ọmọ alélìtì, ah bastardadìtì, olóṣìlìtì, ah subhanallah, ah ó dùn yàn pípọ̀. Ẹ dá mọ̀ só.
Olórí.
Ẹgbẹ́ olórí búlítì.
Fitinatiti.
Tinátìtì.
Ẹ gbọ́ ìbò yóò sùn yín lónìí.
Ẹ àfàlà bíbù kódà àwọn òtún mọ mọ̀kárájà lè rúfin èbó fitinátìtì fitinátìtì. Ṣé máa fi yín pe tí ni? Ṣé máa fi yín pe f àti n? Fitinátìtì. Ah, ọ̀gá o, tẹ́yìn bá fẹ́ mọ̀ pé ní ẹran tó yí ń bẹ́ nínú èbó ń gbà mí náà. Kí lè lè kọ́ yìí? Go learn from him, bàbá. Ah, tó Ọlọ́run ṣàánú ìwọ náà, ìwọ náà sọ̀rọ̀ náà nù ni. Bẹ́ẹ̀ yẹn bá ṣe mọ lọ́rọ̀ rẹ̀ ṣe mọ́ mọ́. Ilé àsúdù lè àkédò mélòó mélòó ọ̀rọ̀ tó ṣe yí pé ní òun ní ọmọ tó àṣírí pé lágbájá ò ní làákàyè, lágbájá yìí làákàyè rẹ̀ ṣe àfẹ́kù, àárẹ̀ ń bẹ ń bẹ, àìsàn ń bẹ ń bẹ. Náà so tí a bá wò lọ́wọ́ gbẹ̀yìn jáde, mi fẹ́ kọ́rọ̀ ọ̀gbẹ́ni yìí máa dá wa dúró. Ó ti bá tiẹ̀ débì kan náà nù, òun náà ti sọ̀rọ̀ nù. Lórí àwọn ẹja gbọ́ ti bàbá ẹ kí ló kọ rẹ̀ ń jẹ́ òun náà, bàbá Ẹdẹ.
Fìtínà yín ti pọ̀ jù, kí ló dé?
Ẹ torí pé ẹ fẹ́ jẹun ọdún.
Ẹ̀yin kan náà lẹni súfì ọ̀dà.
Nígbà tí ọba dáa.
Ẹ̀yin lẹni mòlídìí.
Àwọn kan náà sọ pé súfì ọ̀dà, Ọlọ́run àtànábì ló ní súfì ọ̀dà, kò sínú ẹ̀sìn mùsùlùmí. Súfì ibú tẹ̀sí gbédè yìí náà sì ni.
Àwọn kan náà sọ pé ní mòlúdì ọ̀dà, mòlúdì ò sí nínú ẹ̀sìn ni.
Christmas, Christmas ẹ̀ tún ní ọ̀dà, kí lọ́kàn yìí ná?
Ẹ̀rí sẹ́rẹ́rọ̀.
Ṣé ẹ dá sọ̀rọ̀ sáwọn Kírísítẹ́nì dá sọ̀rọ̀ Ramadana ni? Ṣé ẹ dá sọ̀rọ̀ túnú àwẹ̀ ni? Ṣé ẹ dá sọ̀rọ̀ léyà ni?
Ah, Ọlọ́run kò ṣàánú, Ọlọ́run kò ṣàánú wa. Ẹ wo nǹkan ọ̀nà màná bàbá yóò sọ̀rọ̀ nǹkan báyìí sẹ́wọ̀n pé ń jọ́ òní ni wọ́n fẹnu kọ́nú ọ̀rọ̀ wọ́n wọ ọ̀rọ̀ kan tó jẹ́ da gbogbo àwọn papọ̀ láti fi ṣe kí láti fi tún tà náà ṣe. Kò ní dákẹ́ mọ́ ṣerú nǹkan bẹ́ẹ̀. Ẹgbọ́n ẹ tún dá sí Christmas, kí lọ́kàn yín bẹ́ẹ̀? Tá ń dá sí Christmas gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ọ̀rọ̀. Ṣe bẹ́ẹ̀ yìí karambà ní báyìí náà ni wọ́n ń bá wí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tójúbọ ilé ẹran núrù yìí náà ni wọ́n ń bá wí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àríjẹ́ ń di ìbàjẹ́ yìí náà ni wọ́n ń bá wí. Gbogbo ẹ̀yin ewúrẹ́ wọ́n pé oúnjẹ ilé yín ò ní tó yín, ẹ mọ̀ nanu ẹ sá jíjẹ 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 yìí náà ni, jíjẹ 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 yìí náà ni, kò sí nǹkan míì àfi kẹ́ ẹ jẹ. Ẹ̀yin náà ni wọ́n ń bá wí, ẹ̀yin náà ni wọ́n ń bá wí, ẹ̀yin ewúrẹ́ nu mùsùlùmí náà ni wọ́n ń bá wí. Ẹ̀jẹ̀ fa títí nù Islam gbogbo tọ́lọ̀ fún yín, ẹ tún jẹ mòlúdì mọ́, ẹ tún kú òun bẹ̀ tán, mòlúdì kò tún padà yọ yín náà mọ́, ẹ tún tẹ̀tún padà ń jẹ, ẹ tún jẹ Christmas káàkiri. Nígbà tẹ́ jẹ mòlúdì tí ò tó, ẹ tún padà jẹ bá dé pẹ̀lú ẹ, ẹ tún jẹ mòlúdì báyìí náà. Ah, Ọlọ́run o, náà ń sọ́lẹ̀.
Mi ní Muslim Islam lè mọ́rí yìí tàrkù mọ́ láyà ni.
Ẹ̀rí.
Ẹ̀yin lẹ̀ wá ń pariwo, ẹ má jẹ́ ń jẹ Christmas o, ẹ má mú mi Christmas o, ẹ yà má lọ pọn mi lódòjọ́ Christmas.
Ah, ah. Ṣé Christian ló gbé odò kalẹ̀ ládùúgbò kí wọ́n lọ pọn mi ń bẹ̀? Ṣé odò ohun tí wọ́n gbẹ́ lẹ̀ wọ́n ṣe torí ọdún wọn ni wọ́n ṣe gbẹ́? Sókò ọdún wọn ni wọ́n sọ? Ah, wọ́ Ọlọ́run o.
Ọlọ́mọdé ń jẹ́ ń jẹ ọ̀tá mi sọ̀rọ̀ rẹ̀ dáná.
Ẹ̀gbẹ́ sẹ́rẹ́rì sẹ́rẹ́rì. Sẹ́rẹ́rì.
Ọlọ́mọdé ọmọ fi rẹ̀ ṣe pé ọlọ́mọdé ń jẹ́ ń jẹ ọ̀tá mi, ọ̀rẹ́ rẹ̀ ló sì pọ̀ tí ọ̀dà náà yìí.
Sẹ́rẹ́rì.
Ìwọ ló ti jẹ nọ́mọ̀ tipẹ́ yìí.
Ẹ̀gbọ́.
Ìjọ oníyà rẹ̀ lómi ti jẹ nọ́mọ̀ kẹ́yìn.
Ẹ̀hìn lẹ́yìn náà wọ́n ń kọ́ o.
Bọ́ ọba ilé kó ọ̀rá adìẹ rí wọ́n mú kọjá wájú rẹ̀ ni. Ẹnìkan tó wá gé adìẹ palaba palaba palaba, ó ní ẹ máa fi jẹ ráìsì lọ́wọ́ pé wọ́n ti ní àmọ́ jẹ lásàlátù ọkàn fi para rẹ̀.
Ẹ wọ̀rọ̀, ẹ wọ̀rọ̀, ẹ wọ̀rọ̀. Tó báyìí nísìnyí, ó túmọ̀ sí wípé ní bẹ́yìn ọba ti wá jẹ náà mọ̀ àfijọ́ léyà nìkan, tí ọba ti jẹran àfijọ́ léyà nìkan tó jẹ́ lástì, tán bá wá gé ajá sóògùn náà, ẹran ló bá ti gé falaba falaba kọ́ mọ́ jẹ́. Ah, Ọlọ́run mọ̀ ṣàánú wa o, Ọlọ́run mọ̀ ṣàánú wa o. Kódà kéèyàn ya ti fún lọ́rán o, kódà kéèyàn mọ́ mọ̀ ju tó fẹ́ wọ ẹnu ẹ lọ, tó wọn ṣàjẹ, tó wọn ṣàjẹ, tó wọn ṣàjẹ, tó wọn ṣàjẹ yìí náà ni, tó wọn ṣàjẹ, tó wọn ṣàjẹ yìí náà ni. Ẹgbọ́n tán ẹlòmíì ọ̀rá díẹ̀ rí, kò rá díẹ̀, ṣebí ìlú èbó ní gbé, kò gbé Nàìjíríà ń bí, kò sì gbélé Yorùbá, kò rá díẹ̀ rí. Tán bá wọn bá dẹ̀ kọjá wájú rẹ̀ ni, tán bá ṣe wá mú kọjá wájú ẹ̀, ṣé dandan ní tí ọba ti sínú tọ́lọ̀ nǹkan mọ́yàn kéèyàn wà lágídí? Dandan tán bá ti mú kọjá wájú yẹn tó wá padà wá lọ́fẹ̀ẹ́ kéèyàn máa jẹ́? Àà, nítọ́lọ́hun ò fi ṣe wá lẹ́ran náà nù, nítọ́lọ́hun ò fi ṣe wá lẹ́ranko náà nù tá a fi jẹ́ èèyàn, ká lè mọ kí lọ́tọ̀ àti tí ọ̀tọ̀ láti jẹ. Ọkàn fi bí para rẹ̀ àhùn tí nǹkan bá dé lẹ́vù wípé kò sí nǹkan míì tí èèyàn fẹ́ jẹnu ayé mọ́ àfi tó jẹ́ èèwọ̀. Ìsìláàmù ní tá à ń pè ní necessity, èyí ń kọ́ ẹ̀mẹ́yìn ń kó ń bẹ́ẹ̀ tí bá fẹ́ pààyàn kọ́. Àmọ́ tó bá ṣe pé ní àìjẹun àárọ̀ ọjọ́ Christmas àbí tọ̀sán àbí talẹ́ tó ní òmìnir pààyàn, bọ́kọ̀ pátápátá kíyàn lọ́ọ́ ra di àwọn sí kọ́mọ sìn, kọ́mọ fúra, kọ́mọ fún lágbàdo, kọ́mọ fún díẹ̀ díẹ̀ jẹ, á dàgbà, á bímọ, yóò padà máa jáde ẹ sọ́tán. Kọ́dún kan tó pé ọmọ ìtàdé ti dálẹ̀. Ẹ wá ń sọ adìẹ ìgbà tẹ́ ẹ bá ń sọ ẹran nǹkan tó lágbára jù, tó wọ́n jù lówó. Èyí ńlá fi ń sẹ̀rí fáwọn èèyàn. Ẹ̀ tí ẹ bẹ̀rù Ọlọ́run, kí ló tẹ̀ rí báyìí?
Ọlọ́run gan ni ẹ jẹ́.
Níbo ló ti sọ bẹ́ẹ̀?
اليوم أحل لكم الطيبات.
Ẹ̀rẹ́ rí Ọlọ́run gan ni ẹ jẹ́ kí wàá lè rí wọn. Ọba jáde ńlọ káyà wípé oúnjẹ Kìrìsìtẹ́nì, oúnjẹ tó lẹ́tọ̀ọ́, oúnjẹ àwọn tá a fún tíra, oúnjẹ tó lẹ́tọ̀ọ́ ni. Padà sókè, padà sókè, àyà ń padà. Ọlọ́run ní wà mọ́ zùbíhà àlà nùsùbì. Àfáà gèrè yìí, Ustaz Yunus Abdulkadir Taiwo, I don't have your time. Tí n bá lásìkò ní ọmọ náà nǹkan tó máa fẹ́. Padà sókè àyà, padà péèjì òun náà, padà síbẹ̀, padà àyà ẹlẹ́ẹ̀kẹta.
Wà ma dhubiha ala nusubi, nǹkan bá pa sórí òòṣà, nǹkan bá pa nítorí òòṣà, èyí wọn kọ́. Ṣé Kírísímàsì tí wọ́n ń ṣe ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀ tó pé ń bẹ nínú àwọn Kìrìsìtẹ́nì yìí gan tí ò faramọ́ jíjẹ rẹ̀? Bàbá Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ yìí, wọ́n pè wọ́n o, wọ́n pè wọ́n lórí fóònù pé tí wọ́n wí wọn lọ o. Ẹ̀gbọ́n tí bàbá sọ ẹ̀yin tó bá rí pé ní tẹ́ ẹ bá rí kọ́ lèmi rí, kí lẹ̀ ń rí bí kí ni. Okay, go and ẹ̀tún rí èbó and treat another topic. Lọ́wọ́ alẹ́ yìí, láìpẹ́ yìí, mo sì treat, mo sì kọ́ àwọn èèyàn ní Ibnu Dúródì tíra lókọ̀, mo sì kọ́ wọn lálẹ́ yìí. Irú yín ò ṣe máa dá lóhùn ohun ọ̀ràn wọn ní irú yín. Wọ́n kọ̀nẹ́tì bàbá Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀, ẹlòmíì ò ní sẹ́ pè wọ́n nígbà míì tí bàjẹ́ bá tayọ tí yẹn máa ń pè yàn ní pè wọ́n, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà pé bàbá yìí. Gbogbo ẹ̀rí tí a bá ń sọ náà ni pé ní tó bá ti pé ń tẹ̀yìn bá rí kàbá jọ tèmi rí wọn kálukú di tó bá mú lọ́wọ́. Níbi kíni ẹlẹ́kan àlùmọ̀ nẹ́bì, gbogbo ẹni tí ẹnu rẹ̀ bá dùn, tó mọ̀ ọ̀rọ̀ sọ, tó mọ̀ yẹn pa lẹ́rìn-ín, àbí tó wá dẹ́ntáyé wá ń pariwo ẹ̀ káàkiri lọ́tún lósì, gbogbo wọn náà kọ́ ló ní mímọ̀ fá. Ìtàn ń pè nímọ̀ lọ́lọ́run wí, ànábì rẹ̀ wí, ẹ̀wọ̀n tán tó mọ́ra wọn bọ́tibọ́tí. Ìkan nígbà náà wá já nítorí oúnjẹ Kérésìmesì. Subhanallah, ọlọ́mọ̀sánú wa. Ṣé oúnjẹ yìí tún dá Kérésìmesì sínú agbárí yín nígbà tí ẹ jẹ tán? Àtẹ́gbà tí èèyàn bá mu títí wá ń tì káàkiri, tí èèyàn bá mu gúdà tí wọ́n ń dá nǹkan tí ò dá sí lọ́pọlọ, ẹ wá jẹun Kérésìmesì tẹ́ ẹ wá jáde wá nígbà náà kan wá bá yín tà kan wá já. Kí ló ṣe yín? Ṣebí téèyàn bá ń dàgbà nínú ayé, ọmọdé yìí ṣe é mọ́ ni. Wọ́n sáré bá a mọ̀ sàyìn á ìjọba kíní kan níbi kíni níbi kíni. Ó ní, but is a must? No, is it a must to talk on this issue every year? Ìbéèrè ni, ìdáhùn rẹ̀ ni wípé so orí tí bàjẹ́ bá ti di pọ́dọọdún ní ọmọ ogun rí wá nà sí àwọn náà gbọ́dọ̀ mọ́ wá padà náà ni. Sẹ́ẹ̀kan lọ́lọ́run dákọ̀ ẹ̀ mọ́ kírun nu Kùránì fún wọn náà tó ẹ̀rí rẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ẹ ti máa bá nǹkan míì lọ, àwọn ilé ẹ̀kọ́ máa gbọ̀n lásìkò ni. So tó bá rí bẹ́ẹ̀, lẹ́yìn eléyìí, ntẹ́mi ó tún pàkíyèsí rẹ̀ ni wípé àti Sheikh Adam Ẹ̀yà Al-Fulani tọkọ dá rúgúdù iṣẹ́ lè jálẹ̀ ẹ̀ sì lè jà ẹ̀ lágbára ọ̀lẹ́ ní, àti àfáà làbíbù táwọn náà tẹ̀lé wọn tó náà padà ń pè é fìtínà títì. Èyí dàgbà jù ẹ̀kọ́ lọ fa kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ tó a fẹ́ mú tó wá gbédè kan lọ kọ́ ni lọ kọ́ kò sá burú ń bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ẹ gbébù yóò sùn yín lálẹ́ yìí, èbó kọ́ lè yín òun sọ nǹkan míì. Àti bàbá Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ tó ní kí wọ́n gé tọ́kì falaba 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 falaba. Ọlọ́run, Ọlọ́run ṣàánú wá ń bí òṣì, Ọlọ́run ṣàánú wá ń bí òṣì. Àmọ́ àgbákò òṣì tó lágbàá jù nínú ayé èèyàn, òun náà ní òṣì tí ayọ̀ ọkàn ò sí. Bí ayọ̀ ọkàn bá ń bẹ ń bẹ, kódà béèyàn ọba ní ìdí tọ́lọ̀ bá fún un yóò tó. Àmọ́ tí ọba ti sáyọ̀ ọkàn kó ní gbogbo tó wà láyé pátápátá kò ní tó. Imam Shafi rahimahullah ó ní idha ma anta dha qalbi qanu'in fa anta wa maliku dunya sawa'un. Ó ní tí wọ́n bá ti jẹ́ni tó láyọ̀ ọkàn, tí ayọ̀ ọkàn ń bẹ fún ọ, àti wá àtẹni tó ní gbogbo ayé lápapọ̀ tí ọ̀sáyọ̀ ọkàn ń bẹ, ẹgbẹ́ ní bákan irọ́ ní, kódà tèèyàn tó sàn ju wọn lọ. Àìláyọ̀ ọkàn ní múyàn débi wọ́n lọ jẹun tán ń pa sáwọn nǹkan tán ń pa yìí. Bẹ́ẹ̀ bá sì sọ́ra, oúnjẹ ìdí ògùn ẹ̀ padà máa jẹ́ níbi tẹ́ ń bá bọ̀. Oúnjẹ ìdí ògùn ẹ̀ padà máa jẹ́, oúnjẹ ọdún eégún ẹ̀ padà máa jẹ́ níbi tẹ́ ń bá bọ̀ wáyìí. Tẹ́ ẹ bá ti lè jẹun kérésì, tẹ́ ẹ lè jẹun kírísímàsì, subhanallah, nǹkan tí ò nípìnlẹ̀, nǹkan tí ò lẹ́rìí, táwọn tí wọ́n ń pa wọn ṣẹ̀sìn gan mọ̀ pé kò lẹ́rìí, táwọn ọ̀pọ̀lọpọ̀ wọn nu wọn méje tún ṣe. Mùsùlùmí, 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 tọ́lọ̀ ń fi ìmọ̀ ẹ̀sìn, tọ́lọ̀ ń fi kẹ́yìn, tọ́lọ̀ ń fi ṣàánú yín, ẹ̀wá rí wà sí fálíwùmá níbi àfikún máa jẹ́ ọ̀gá o.
Ó ga o, àfikọ́ Ọlọ́run ṣàánú wa o. Gbogbo ntẹ́ ẹ̀ máa ń pariwo òun náà ni pé ní fìtínà yín ti pọ̀dùn, ọdọọdún lẹ̀ máa ń sọ ẹ̀ à ní dákẹ́ torí irú yín náà, torí ẹ̀yin náà yìí máa fáwọn èèyàn lọ́rọ̀ kan máa jẹ́ lọ kàràǹbà nínú irú yín. Ó sọ tún wá tó Ọlọ́run ṣe àwa dúpẹ́ fọlọ́run. Kódà èmi ò mọ̀ pé ní ọ̀rọ̀ tá à ń sọ díẹ̀ díẹ̀, yìí mọ̀ pé mòrú mú yín báwọn, yìí mọ̀ pé rí ọ̀rọ̀ máa dùn yín. Ọ̀gbọ́ gbogbo ẹni tó bá fẹ́ bọ́ lọ́hùn dáadáa ní tá à ń bára wa sọ rèé. Sórí Kírísítẹ́nì ó dáná kẹ́ ẹ lọ kí sílé, kó jẹ́ ẹbí àbí kó jọ́ rẹ̀ yín kó wá dáná fún yín, àfa, you are free to eat it, jẹun, kò sí láì fi ń bẹ̀. Àmọ́ kọ́ wá ní pé ọjọ́ tí wọ́n bí Jésù àbọ́jọ́ tí Màríà ṣe kinní kan làwọn torí ẹ̀ gbóúnjẹ yìí lẹ̀, ìdí Ìsìlámù ni ọmọ jẹnu òun ni wà máa ń zù bí àlà nùsùbì alifu wàlámù bẹ́ńbẹ́. Gbogbo tí bá ń jẹ́ òòṣà, tí bá ń jèrè, tí bá ń jẹ́ nǹkan mú tán fi ń kẹ́gbẹ́ Ọlọ́run lápapọ̀ látòkè délẹ̀ ní rìfáàsì, kò dìgbà tó bá tó sọ wípé ní eléyìí ní kinní kan. Ẹ̀gbọ́n tó ní ìbẹ̀rù kọ́ là ń lọ jàre. So n tá n pèrè àwọn sákìyèsí nù. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ní sórí subhanallah, ọ̀rọ̀ ń pa wípé subhanallah, alhamdulillah, wọ́n ń dá fìtínà lẹ̀, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ní níbi oúnjẹ yóò lẹ́tọ̀ọ́. So ẹ̀yin irú yìí alábòsí látún pé ilé nǹkan sí. Ìjọ kan náà àwọn olórí àwọn Kírísítẹ́nì nílùú yìí tó ní tẹ̀yìn bá fi Muhammadu bẹ̀rù òun ò ní fún un ní sàárà. Ẹ lẹ́yìn fẹ́ dá fìtínà lẹ̀ o, abẹ́ sọ bẹ́ẹ̀, ẹ lọ fẹ́ dá fìtínà ẹ dákẹ́, ẹ ń wòran àbí ọwọ́ di pé ní ẹ má jẹun nì. Ọ̀gbẹ́ni kan bẹ tó máa ń lo rílsì báyìí, Kírísítẹ́nì ni, ẹ̀yin ọgbọ́n tí ń sọ ẹ̀ lẹ́yìn wọn dá wàhálà lẹ́ o, àbí ọ̀kan yìí nígbà tí ó bá ti débi oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ, oúnjẹ yìí náà ti yín, gbogbo tí ó bá ti dín tẹ́ ẹ fẹ́ jẹ lọ́wọ́, ẹ wá jáde sí, ẹ wá dúró tán. Ṣèbí inú wọn náà ni àwọn kan mọ̀ ní pé ní ẹran tí mùsùlùmí ń pa fọ́dún léyàwó, ẹran ẹbọ lòun náà wọ́n yé jẹ́, ẹ lọ béèrè wò, wọ́n sì mọ dúró tán fáwọn ọ̀jẹ̀ ni. Ẹ ráwọn èèyàn pariwo pé náà fẹ́ domi ìlú rú, ẹ kì wọ́n ló ń fìtínà o, torí pé ní ẹran léyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ yó, ẹ ti fẹ́ fún wọn bẹ́ẹ̀, a sì ní ẹ fún wọn lágídí. Bẹ́ẹ̀ tó wá débi oúnjẹ tiwọn náà nígbà tí yóò ti yó yín kọ́, ẹ̀sùn wa pariwo lérí yín náà. Àfi kọ́ lọ́wọ́ ṣàánú, akọ́ lọ́wọ́ mú wa lórí dáadáa. Tó kọ́rọ̀ náà mọ́ gùn jù báyìí lọ. Lẹ́ni iná mo ti wò pé ní mi wá sọ̀rọ̀ ń pa àwọn nǹkan yẹn, mo kàn wá sọ wípé ní táwọn ará bí ń sọ lẹ́nu yìí, ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n tó rẹ̀ bá pé kìí ṣe báyìí sọ̀rọ̀. Èmi pẹ̀lú ẹni tí èèfẹ́ tẹ̀ síyàn lójú, mo dẹ̀ pẹ̀lú tó pé ní àmọ́ wò pé ní ẹ̀dá máa fáwọn èèyàn lọ́wọ́, ẹ̀dá máa fún wọn lápọ́nlé. Àmọ́ ẹni tó bá ti gbé àpọ́nlé àtọ̀wọ̀ tó lọ ń dáàbò tó jẹ́ Ìsìlámù tó bá ti gbé lẹ̀, òun fún rẹ̀ lórí ìhòhò, òun fún rẹ̀ lórí ìhòhò. Àwọn kan ní fitifiti náà títì kátikáti ọ̀rọ̀, àwọn kan wọn ò lè jà, àwọn kan ọ̀lẹ. Ẹgbọ́rọ̀ ẹgbọ́rọ̀ ẹgbọ́rọ̀. Tó kọ́lọ́wọ́n ṣàánú wa jáde, kọ́lọ́wọ́n mú wa lórí dáadáa. Mùsùlùmí tó bá nífẹ̀ẹ́ tọlọ́run tànẹ́bì, tó sì mọ̀ wípé ní Ọlọ́run lọ́ba tó ní òun, tóun tó sì pàṣẹ tóun ọgbọ́, tànẹ́bì rẹ̀ ní ó sì sọ̀rọ̀ tóun ó tẹ̀lé, ní tó fẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn àfáà ẹ́n, òun náà ni pé ní wọ́nranwọ̀nran báyìí aláwa tó ń tún sọṣẹ́. Kódà àwọn àgbàlagbà tàná tẹ̀ ń pariwo òun, àmẹ́ nìkan tí mọ̀ pé oúnjẹ àwọn ará bí yẹn mọ̀ lọ́ọ́ jẹ́ sáwọn tí wọ́n ṣe ẹ̀kọ́ ọmọ ọdún tòsí wọn ni wọ́n nígbà náà pé kí ẹ̀ mọ̀ lọ́ọ́ jẹ́. So kọ́mọ̀dé pé ní ọkàn wa rojọ́ lásán ni òun náà tẹ̀sán wọn kan jáfe eléyìí kún. Afa Ibn al-Qayyim al-Jawzi rahimahullah, nínú tí wọ́n tán pè ní Ighathatul nínú Ahkamu Ahli Dhimma tí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ní wípé ká máa wá kí wọn happy Christmas, happy New Year, ká máa kí wọn ní pẹ̀lú àwọn tó ṣe pé ní àwọn tó ń júwe ọ̀rọ̀ ẹ̀sìn wọn ni. Àá fàhàrọ́mú bilittifaq, èèwọ̀ ni pẹ̀lú àpanupọ̀ àwọn àfáàyè, àwọn onímọ̀ tọlọ́run tànẹ́bì tí tọlọ́run wí tànẹ́bì rẹ̀ yìí tó yé wọn, Kìí sàwọn onímọ̀ ajámọ̀lá jẹun káàkiri àwọn olóde yìí, kìí sàwọn onímọ̀ àmọ́ jówéjógùn àmọ́ ṣe jálàbí fún yẹn yìí, kìí sàwọn onímọ̀ wípé ah, subhanallah. Bí kí ẹ mọ kí wọn fọdún wọn, kọ́ mọ kí wọn fún àwẹ̀ wọn tí wọ́n ń gbà, ká mọ ní ah, happy Christmas, happy New Year. Gbogbo àwọn eléyìí, kódà àfa sọ wípé ní ìǹsẹ́lìmọ̀kọ ìlúhu minal kufur, bí ẹni tó bá wí tó bá mórí bọ́nú kó jẹ́ kèfèrí, ní tó wí jáde nǹkan nínú èèwọ̀ ló wà. Ó ṣe déédéé pé yẹn ń kí wọn pé ẹ kú ìforíbalẹ̀ fún Jésù ń bẹ̀ wọn ni o. A sì mọ̀ pé ń bẹ ẹnu tí ò wọ́rí pẹ̀lú irú nǹkan báyìí gan pẹ̀lú. Àfi kẹ́ wá fún wa nìkan nínú àwọn àfa ẹni àná tí mo sọ irú nǹkan báyìí. Gbogbo ìmọ̀ tẹ́ ẹ bá ti gbé wá nínú nǹkan tó dànù jù ní wípé ní tẹ́ ẹ bá ti rẹ́ nìkan kan wí mọ́ lẹ́sẹ̀ nínú àwọn ẹni àná, òdo ni wọ́n ń perú bẹ́ẹ̀, kìí ṣe mọ̀, torí pé àwọn ẹni àná òun iná làjọ jogún bá. Kò sí mọ̀ kan tuntun nú ẹ̀sìn yìí, kò sí mọ̀ kan tuntun nú ẹ̀sìn yìí. Àlàyé ló lè jọ́ tún, àmọ́ ìmọ̀ tuntun ẹ̀ lè rí. Ẹ dá mọ́ sọ. So irú àwọn nǹkan wọ̀nyí ó lágbára, ó tóbi lẹ́sẹ̀, àfi kíyẹn jìnnà sí i. Faman hanna'a abdan bi ma'siyah aw bid'a aw kufrin faqad ta'arrada li maktillahi wa sukhtihi. Gbogbo ẹni tí bá wá ń kíyàn nítorí ẹ̀ṣẹ̀ àbí nítorí àdádálẹ̀ àbí nítorí kèfèrí tó ti ń ṣe, nítorí àìmọ̀ Ọlọ́run tí ń ṣe, nítorí àìgbàtọ̀ Ọlọ́run ìjẹ́ kèfèrí tí ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ ó ti bọ́, ó ṣe kí ni o, ó ti darí ara ẹ̀ sí di ọ̀nà àti rí ìbínú Ọlọ́run. Ẹnìkan sọ ń bì, ó ní innamal a'malu binniyat, ọ̀dà mọ́ kírun mọ́, kọ́ mọ́ fàníyàn gbé, mọ́ gbààwẹ̀ mọ́ mọ́ fàníyàn gbé. Ṣèbí tó fẹ́ gbọ́ náà nù ni innamal a'malu binniyat tàbí o mọ́ gbààwẹ̀ mọ́, mọ́ kírun mọ́, tó bá sì súnmọ́bìnrin mọ́.